Ẹ ti jó dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ sà, orí rédíò màlẹ́ wà.
Bẹ́ẹ̀ ni, bàbá, mo mọ̀ pé orí rédíò mo wà.
Ẹni gbàrà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, ẹ ní brown lẹ̀dọ́ gbọ́dọ̀ rí.
Ọkàn, ọkàn.
Ọkàn.
Ló gbọ́dọ̀ rí láàrin 2 hours sígbà tá a bá pa tán, tí ọkàn yẹn wà nílẹ̀ ló gbọ́dọ̀ rí black.
Ẹran àbí Ẹran àbí èèyàn?
Èèyàn.
Ẹ lẹ́ ti jó dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ǹjẹ́ mo yé èèyàn tẹ́ ẹ ti pa?
Ah, èyí tí ó ṣàlàsán, òrìṣà lásán gbà going to 78. Èyí tó tọwọ́ tèmi gan jáde dèbìtà sí tàwọn ọmọ mi, mi lè sọ tán.
Ẹ lè sọ tán. Ẹ ti ṣẹ̀wọ̀n tó ẹ̀ mẹ́rin rí?
Jù bẹ́ẹ̀ lọ ni o.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Ẹni méjì níṣẹ́, ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Oṣooṣù lẹ̀ ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Fún òrìṣà yẹn.
Àwọn wo lẹ wá ń pa?
Àwọn obìnrin náà máa lò fún, ẹ̀jẹ̀ obìnrin ló máa ń béèrè.
Báwo lẹ ṣe wá ń rí wọn?
Ó láwọn ọmọ tí mo ní fún wọn tán máa gbé mọ́tò síta.
Ẹ́?
So tán bá ti gbé mọ́tò síta, wọ́n lè lọ gbé ọmọ ní club, wọ́n lè gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì, bí pé bóyá wọ́n fẹ́ fẹ́ ní boyfriend.
Àbí àgbésùn.
Àbí àgbésùn. So wọ́n á dẹ̀ gbé, tó bá ti kú díẹ̀ kan délé, ó ní nǹkan tó máa fi kàn ní ara.
Ó lọ ń tiẹ̀ nìyẹn.
Ó lọ nìyẹn. Tán bá ti wá pa, ẹ̀jẹ̀ náà máa dà sórí òrìṣà yẹn.
Mo kí ẹni tó bá padà, mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí, mo kí ọba ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣíṣe fún gbogbo wa pátápátá. Message mi ó lọ sọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ lórí interview tó ṣe. Òun ni mo ṣe fẹ́ pè ẹ́ níjà wípé ẹni tó interview yẹn, a fẹ́ mọ onítọ̀hún, everybody fẹ́ mọ̀. Yes.
Ẹ ti jó dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ sà, orí rédíò màlẹ́ wà.
Bẹ́ẹ̀ ni, bàbá, mo mọ̀ pé orí rédíò mo wà.
Ẹni gbàrà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, ẹ ní brown lẹ̀dọ́ gbọ́dọ̀ rí.
Ọkàn, ọkàn.
Ọkàn.
Ṣe gbọ́rọ̀ tí Yínká Ayéfẹ́lẹ́ sọ ńgbà yẹn? Ó ní ẹ ní ìgbà tẹ́ ẹ bá kọ́kọ́ pààyàn, which means pé ẹ ti kọ́kọ́ jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó máa ṣe interview fún ẹ. Ní ìgbà tẹ́ ẹ bá kọ́kọ́, ó yàtọ̀ sí pé èèyàn ṣe interview fún yàn sí. Ẹ ti jọ ṣe rehearsal, ẹ ti jọ ṣe rehearsal, so kó tó di pé ẹ wá gbé fídíò síta. Ok.
Ló gbọ́dọ̀ rí láàrin 2 hours sígbà tá a bá pa tán, tí ọkàn yẹn wà nílẹ̀ ló black.
Ẹran àbí Ẹran àbí èèyàn?
Èèyàn.
Ẹ lẹ́ ti jó dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ǹjẹ́ mo yé èèyàn tẹ́ ẹ ti pa?
Ah, èyí tí ó ṣàlàsán, òrìṣà lásán gbà going to 78.
So bàbá yẹn ní pé ǹjẹ́ mo yẹ èèyàn tá ti pa? Ó ní èyí tó òrìṣà lásán gbà 78. Ẹjọ́ òrìṣà tó ń gba èèyàn lọ́wọ́ ẹ̀yìn, afẹ́ mọ́ ibi tó gbòòṣà yẹn sí. Ṣé Ògún ló ń fún ni? Ṣé Ṣàngó ló ń fún ni? Ṣé Ọya ló ń fún ni? Ṣé Ọbàtálá ló ń fún ni? Ṣé Ọbalúayé ló ń fún ni? A fẹ́ mọ̀. Wọ́n ní ẹni tó bá sọ òyìnbó nílé àná, òun ló máa túmọ̀ ẹ̀. Yes, because you brought this thing to social media, so a gbọ́dọ̀ rí ojú this particular guy. Ọ̀rọ̀ yìí ti lọ viral all over the world, everybody fẹ́ mọ onítọ̀hún.
Èyí tó tọwọ́ tèmi gan jáde dèbìtà sí tàwọn ọmọ mi, mi lè sọ tán.
Ẹ lè sọ tán. Ẹ ti ṣẹ̀wọ̀n tó ẹ̀ mẹ́rin rí?
Jù bẹ́ẹ̀ lọ ni o.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn pé wọ́n ti mọra wọn tẹ́lẹ̀? Ayéfẹ́lẹ́ ló tún sọ fún pé àwọn ibi tó ti ṣẹ̀wọ̀n, àwọn ibi tó ṣẹ̀wọ̀n, tó ti ṣẹ̀wọ̀n, tó ti ṣẹ̀wọ̀n, torí pé ó jẹ́ ẹni tó ti jọ ní discussion tẹ́lẹ̀ ni. Òun ló fà á tí Ayéfẹ́lẹ́ ṣe tún rán létí pé ó ṣẹ̀wọ̀n bí báyìí, ó ṣẹ̀wọ̀n bí báyìí, ṣẹ̀wọ̀n pé ó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀wọ̀n mélòó lẹ ti ṣe? Ìyẹn ló yẹ kó máa ṣàlàyé pé ó ṣẹ̀wọ̀n báyìí bọ̀. Eléyìí ń ṣàlàyé torí pé òun àtayéfẹ́lẹ́ wọ́n ti kọ́kọ́ ṣe interview kó tó di pé Ayéfẹ́lẹ́ gbé wá sí, wọ́n ti kọ́kọ́ ṣe rehearsal kó tó di pé wọ́n wá ṣe practical. Okay.
Méjì níṣẹ́, ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Ṣe gbọ́ bẹ́ẹ̀? Ṣe gbọ́? Jẹ́ kí n dá kíní ìpadà sẹ́yìn bẹ́ẹ̀. Mo fẹ́ rí bá mo fẹ́ dá padà.
Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, Ẹbọ lẹ̀ ń jẹ́ kiri. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Kirikiri.
Kirikiri. Ní Èkó.
Ẹní méjì níṣẹ́. Ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Ẹgbọ́n kan tí Ayéfẹ́lẹ́ sọ, ó ní ẹní méjì níṣẹ́. So ẹ rí pé rehearsal ni. Ìmí wà tó yẹ pé ẹgbẹ̀mílà ni, ìmí wà tó yẹ pé ẹ máa jẹ́ wíṣì pé ẹ ti jọ sọ̀rọ̀. Ayéfẹ́lẹ́ gan ló tún sọ̀rọ̀ sí lẹ́nu. Ayéfẹ́lẹ́ ló sọ̀rọ̀ sí lẹ́nu. So yes, ìyẹn náà dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. A fẹ́ mọ onítọ̀hún. Ayéfẹ́lẹ́ gbọ́dọ̀ pro gbogbo Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà pátápátá ló fẹ́ mọ onítọ̀hún, because a fẹ́ mojú àṣebi ọ̀hún, a fẹ́ mọ àṣebi yẹn, a fẹ́ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni ìgbà tẹ́ wà níbi ọmọ ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri.
Bẹ́ẹ̀ni, bàbá.
Ẹ jọ, ọmọ ọdún 9 sí 10, Ayéfẹ́lẹ́ ló tún sọ bẹ́ẹ̀ fún ọ pé ẹ ní ìgbà tẹ́ wà lọ́mọ ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ kiri. So ìgbà tí ọkùnrin yẹn wà lọ́mọ ọdún 9 sọmọ ọdún 10, ó kàn ń jẹbọ káàkiri gẹ́gẹ́ bí nǹkan tí Ayéfẹ́lẹ́ sọ. So ìgbà tó wà ní ọmọ ọdún 9 sí 10 yẹn, ó ń jẹbọ kiri. Yẹn náà dẹ̀ ní bẹ́ẹ̀ ni bàbá. Ẹ máa gbọ́ o.
Oṣù lẹ̀ ń pààyàn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Òrìṣà yẹn.
Ayéfẹ́lẹ́ tó wá sọ pé oṣooṣù lẹ̀ ń pààyàn tẹ́ fi ń rúbọ fún òrìṣà yẹn. Ìyẹn náà tún ní bẹ́ẹ̀ ni. Ṣe rí bẹ́ẹ̀? Ayéfẹ́lẹ́ ló sọ. Wọ́n ti jọ sọ̀rọ̀ lẹ́yìn tẹ́lẹ̀. Ayéfẹ́lẹ́ ló wá ń ṣe, wọ́n ti jọ ṣe rehearsal, wọ́n wá ń ṣe practical. Ayéfẹ́lẹ́ ló tún sọ fún pé oṣooṣù lẹ̀ ń pààyàn o tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Àwọn wo lẹ wá ń pa?
Àwọn obìnrin náà máa lò fún ẹ̀jẹ̀ obìnrin ló máa béèrè.
Báwo lẹ ṣe wá ń rí wọn?
Ó láwọn ọmọ tí mo ní fún wọn tó máa gbé mọ́tò síta.
Ẹ́?
Nígbà tí Ayéfẹ́lẹ́ ti pé wọ́n ti jọ ṣe rehearsal tán, bóyá Ayéfẹ́lẹ́ ò rántí gbogbo rehearsal tán jíjọ ń ṣe papọ̀. Tó wá sọ pé àwọn wo lẹ máa ń pa ń sìn, wọ́n sọ pé obìnrin làwọn ń pa, ẹ̀jẹ̀ àwọn obìnrin làwọn máa ń lò káàkiri, pé òun máa ń gbé mọ́tò.
So tó máa ti gbé mọ́tò síta, wọ́n lè lọ gbé ọmọ ní club, wọ́n lè gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì, bí pé bóyá wọ́n fẹ́ fẹ́ ní boyfriend.
Àbí àgbésùn.
Àbí àgbésùn. So wọ́n á dẹ̀ gbé. Tó bá ti kú díẹ̀ kan délé, wọ́n ní nǹkan tó máa fi kàn ní ara.
Ó lọ ń tiẹ̀ nìyẹn.
Ó lọ nìyẹn. Tó máa ti wá pa, ẹ̀jẹ̀ náà máa dà sórí òrìṣà yẹn.
Ẹ ti jó dídí.
Ṣe gbọ́ nǹkan tí Ayéfẹ́lẹ́ sọ bẹ́ẹ̀? Bọ́ẹ̀ wá sọ pé àwọn boys òun, wọ́n máa gbé mọ́tò, wọ́n máa lọ gbé ọmọ, wọ́n á lọ gbé ọmọ ní títì. Ipe so tó bá ti wá pa ọmọ yẹn, ẹ̀jẹ̀ ẹ̀ wọ́n máa ń dà sí orí àwọn òrìṣà yẹn. Ẹni tó bá gbọ́ ohùn ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹ rí pé ẹni yìí, ẹni tó ń sọ̀rọ̀ yìí gan, mi ò rò pé ó róúnjẹ jẹ, mi ò rò pé ó róúnjẹ jẹ, mi ò rò pé ó rí ṣe. Yes, at the end of the day, tẹ bá máa rí ẹni yìí, ẹ rí pé ẹni yìí kò ní kẹ̀kẹ́. Tó ń sọ pé àwọn boys òun gbé mọ́tò, wọ́n lọ ń gbéyàn yìí, ẹ rí pé kò ní kẹ̀kẹ́. So àwa ń rọ Yínká Ayéfẹ́lẹ́, ẹni tó bá sọ òyìnbó nílé àná, òun ló máa ń túmọ̀ ẹ̀, pé kó jọ, kó torí Ọlọ́run bá wa produce arákùnrin yìí síta. Gbogbo ayé fẹ́ mọ ojú ẹ̀, gbogbo ayé fẹ́ mọ ojú ẹ̀ pátápátá. Àsìkò tẹ́kọ̀ lè dédé tag ìṣẹ̀ṣe pẹ̀lú ìdọ̀tí ti kọjá, torí pé àwọn bàbá wa awo mímọ́ náà pera wọn. Ọ̀sanyìn bíkin tó kọ́ àwọn bàbá wa ní ìṣègùn kò kọ́ wọn pé kọ́ máa fi èèyàn ṣe ìṣègùn. Tó bá yẹ pé bẹ́ẹ̀ làwọn bàbá wa ṣe ń pààyàn, bàbá ńlá ẹ̀ Ayéfẹ́lẹ́, wọn níbi wọ́n á ti pa gbogbo wọn tán. Wọ́n ní kí àgbàdo tó délé ayé, ó ní nǹkan tí ẹdìyẹ ń jẹ, àbí? Yèyé Ọ̀ṣun ó ti kọ́ àwọn bàbá wa ní midwifery àtọ̀rúnmìlà tí wọ́n ń bímọ. So oògùn tí Ọ̀sanyìn kọ́ àwọn bàbá wa, wọ́n fi ń gbẹ̀mí là ní. Àwọn bàbá wa ò dẹ̀ ná pépà débi tó ti fẹ́ máa ṣe oògùn owó. So tẹ bá sọ pé bóyá Ọ̀rúnmìlà ló kọ́ wọn lóògùn owó ni mò ń try láti sọ. Ọ̀sanyìn kò ná pépà débi tó ti wá fẹ́ máa ṣe oògùn owó. So ẹni tí bàbá wa Yínká Ayéfẹ́lẹ́, brọ́dà mi tó interview, jọ̀ọ́ bá wa gbé ojú ẹ̀ síta, a fẹ́ mọ̀, a fẹ́ mọ̀ onítọ̀hún. Òrìṣà wa èyí tó ń gba ẹ̀jẹ̀ ṣóògùn ni. Bóyá gbogbo yín ẹ̀ mọ̀ káwọn ancestors ẹ̀ mọ̀ káwọn ni bàbá wa. Ògún á máa gbẹ̀jà àwọn ọmọ ẹ̀, Ṣàngó á máa gbẹ̀jà àwọn ọmọ ẹ̀, Ọbàtálá á máa gbà àwọn ọmọ ẹ̀. Àwọn bàbá tiwa ò ń ṣèkà, wọn ò ń ṣe ìkà. Ọ̀sán ìyá máa gbàjà àwọn ọmọ ẹ̀. Àwọn bàbá wa ń protect ni kán tó gbé Jésù dé àbímọ mọ̀.
Àwọn bàbá yẹn ló protect àwọn bàbá ńlá tiẹ̀, ìyẹn ìwọ Yínká Ayéfẹ́lẹ́ nínú igbó. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n dá from nothing, àwọn ancestors yẹn ni wọ́n ń pè tó ń protect wọn gbà náà. Kí ló dé tí wọ́n ṣe pa wọ́n? Àwọn baba ńlá yẹn ni wọ́n pa wọ́n mọ́. Àwọn ọ̀sán yìí ló ṣe nǹkan fún wọn tó fi ń gbénu gbó tí ẹbọra ò fi lè jẹ wọ́n. Òrìṣà oko wọn náà máa ń pè ní ajorí iwin, torí ó bá wa lé àwọn iwin sínú igbó. Orò tẹ́lẹ̀ fẹ́ gbọ́mọ́lé nìyí, ó lé ọ̀pọ̀lọpọ̀, òun náà fi fọ̀lú mọ́ tí ìlú ṣe ń gbé. So age kẹ máa wá sórí internet kẹkàn create propaganda, ó ti kọjá. A gbọ́ ni o, àwa ò gbà. O ní láti produce ọkùnrin yẹn, o ní láti gbé ojú ẹ̀ jáde, gbogbo ayé fẹ́ mọ̀. Yes, ó dẹ̀ máa mú àwọn èèyàn wa dé ibi tó ti ń pààyàn yẹn, tó ń fìyàn sí yẹn. Bẹ́ẹ̀ ni, a sọ jù báyìí lọ, ó dìgbà kan náà.